Tó dẹ̀rú. Ọmọ aláṣọ tó ń wá kìsà. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí rẹ̀ sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Bọ́sàn fúnra ó já síná, àgbọ̀n ò fúnra kò lóyin, ọ̀bọ ò fúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọmọ́jọ níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Professor Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kẹfẹ́nu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè. Hello, ladies and gentlemen, o, happiness is free, make yourself happy o. Yeah, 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 mo wí tèmi o.
Hello, ladies and gentlemen, oh, happiness is free. Make yourself happy, oh.
If you sit down for one place, you dey think about Naija.
You go die.
Yáyáyá.
I am sorry o.
Yeyeyeyeye, mo wí tèmi o.
Hello, ladies and gentlemen o. Happiness is free, make yourself happy o.
Wetin dey happen, my brother and my sister o?
You dey think, if you dey think, my brother, you go shrink. You go think like ẹja follow mo wí tèmi o.
Yeyeyeye, mo wí tèmi o.
Hello, ladies and gentlemen o. Happiness is free, make yourself happy o.
Má banújẹ́ ọ̀rẹ́ mi o, tújú ká o. Ẹni egun lé kó máa rọ́jú. Ó ti ń rárá ayé ló rárá ọ̀run.
Má banújẹ́ o, tújú ká o, ìgbà tuntun wá dé.
Yeyeyeyeye, mo wí tèmi o.
Hello, ladies and gentlemen o. Happiness is free, make yourself happy o. Hello, ladies and gentlemen o. Happiness is free, make yourself happy o.
Ee, á dára mo mọ̀ yẹn o.
Á dára mo mọ̀ yẹn. Á dára mo mọ̀ yẹn.
Láti má banújẹ́ o.
Á dára mo mọ̀ yẹn.
Ìgbà tuntun á dé.
Á dára mo mọ̀ yẹn.
Òní lè kóró.
Á dára mo mọ̀ yẹn.
Ọlá ń bọ̀ wá dùn o.
Á dára mo mọ̀ yẹn.
Má banújẹ́ o.
Á dára mo mọ̀ yẹn.
Ìrònú ò dá nǹkan kan.
Á dára mo mọ̀ yẹn.
Bámúnú ara rẹ dùn.
Á dára mo mọ̀ yẹn.
Ìgbà tuntun á dé.
Á dára mo mọ̀ yẹn.
Á dára mo mọ̀ yẹn o.
Á dára mo mọ̀ yẹn. Á dára mo mọ̀ yẹn.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé Ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Omosim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV káàkiri àgbáńlá ayé, níbikíbi tí ẹ ti ń wò mí o. Mo kí yín ní gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórílẹ̀‐èdè Amẹ́ríkà, lórílẹ̀‐èdè Canada, lórílẹ̀‐èdè Japan, lórílẹ̀‐èdè Australia, lórílẹ̀‐èdè China, káàkiri Europe pátápátá, níbi gbogbo tí ẹ ti ń wo Ọmọlúkà Great TV. Mo kí gbogbo yín pé ẹ kú dédé àsìkò yìí o. Ọmọlúkà yín rèé tí ò pé méjì, ọmọ kùrukùru lógún sọmọ tìpá kìrìkìrì lọ́jọ́ ọmọdúnlógún kàtúbà kàtẹ́yọ ọmọ akóyá bàtà máa mú kára sẹ́ni máa mú kára gúlọ̀ òṣọ́kọ̀ Èkìtì ṣọ́kọ̀ Àkókó ọmọ àṣàkókò ìgbò yìgbò ó. Mo kí gbogbo yín pápátá lẹ́ẹ̀kan sí. Kí n tó máa tẹ̀síwájú nínú ètò, aṣọ màmá olóyè Sunday Adéyẹmọ òun rèé. Adé fi àsìkò yìí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóríire pátá tẹ́ ẹ ti support Ọmọlúkà yìí pé Ọmọlúkà ó lérò lẹ́yìn, ojú ò gbọ́dọ̀ tiẹ̀, tẹ́ ẹ ti fi aṣọ yìí, tẹ́ ẹ ti fi ṣèrànlọ́wọ́. A ti fún àwọn èèyàn, a ti ṣe, a ti ṣe. Mo ti sọ fún mo láṣọ yìí, a fẹ́ kó dàbí uniform ń gbòòrò ni. Kélé ìwọ tiẹ̀ kí tó wà á, ìwọ náà wàṣọ yàgbó ẹ, ìwọ náà ní, ìwọ náà ní, ìwọ náà ní, bá ti fẹ́ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń fún wa, tẹ́ ẹ̀ fún àwọn bàbá Èkìtì, tẹ́ ẹ̀ fún gbogbo wa, bẹ́ẹ̀ fún àwọn èèyàn. Ọmọlúkà ò lè lò ju ọ̀pá 4 lọ. Ọ̀pá 4 ni mo máa lò. So kò sí tí mo fẹ́ fi ṣe náà.
Omosim Global kórè wọ̀lú o. Torí lóye. Ẹ̀tàlẹ́.
So ẹ má bínú, gbogbo ẹ̀ la máa pín pátápátá. Gbogbo tí ń jẹ́ tọlọ́run nípa àánú àtòrí ọ̀fẹ́ Ọlọ́run, pínpín náà ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n Yorùbá ní ó kù nìbọn ró, ó kù kékeré kan ká wá dáwọ́ aṣọ dídúró. Àwọn yẹn wọ́n ti gbé okùn lé mi lọ́rùn mi. Mo dẹ̀ bẹ̀ yín, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, kẹ́ ràn wá lọ́wọ́. Àwọn tá a fẹ́ fún yìí, àwọn ọdẹ ni. Wọ́n dẹ̀ fi dá wa lójú pé àwọn máa gbé mọ́tò tiwọn lọ́tọ̀. Àwọn ẹgbẹ́ ọlọ́dẹ tó ń pẹran, àwọn ni wọ́n pé Ọmọlúkà pé Ọmọlúkà, àwa náà fẹ́ tẹ̀lé, a fẹ́ lọ, a dẹ̀ máa gbé mọ́tò tiwa lọ́tọ̀. So òun ni mo ṣe wò pé káwa náà fi eléyìí ká fi ṣèkẹ́ fún wọn. Tá bá máa rí ọ̀pá 12 rèé, tá bá máa rí 10 ẹ̀, ó tó wọn, á kó lọ fún wọn káwọn náà lò ó. Nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, ìran ọmọ Yorùbá, nǹkan kan náà ló máa máa so wá papọ̀. Lágbára Olódùmarè, nǹkan kan ló máa so wá papọ̀. Ìwọ tọ́lọ̀ máa fún lórí ọ̀fẹ́ tó fẹ́ ràn wá lọ́wọ́, ṣáà kàn sọmọlúkà. You all have my number. Yìí tẹ́ ń béèrè nọ́mbà mi, nọ́mbà mi ò ṣòro, kò ṣòro mọ̀. Tó bá ti tó time, máa paste ẹ̀ sójú fọ́nrán kẹ́ ẹ rí. Yóò wá ẹkú lélẹ́ẹ̀kan sí. Ẹ má gbàgbé rédíò Yorùbá, Yorùbá Nation Radio, ó sì wà o, kò tí ì tán. Ìwọ tó bá nílò tiẹ̀, béèrè fún kábẹ́ send ẹ̀ síbikíbi tó bá wà. Yorùbá Nation Radio, ẹ o, èyí tẹ́ bá fẹ́, ẹ request fún. Kò sí kankan lẹ̀ lọ́wọ́ Ọmọlúkà lọ́wọ́lọ́wọ́. A máa request fún mi lágbára ọlọ́pọ̀ yẹ kó dọ́dọ̀ wa lọ́la. Ìwọ tó bá fẹ́, tún béèrè fún tiẹ̀, á tún send ẹ̀ sí ẹ. Jésù Olúwa wa, àmín. Mam, ẹ jẹ́ ká bẹ́lu agbami ètò. Mo kí yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV pátápátá, níbikíbi tẹ́ ti wo mi káàkiri àgbáyé. Kí là ń sọ lọ? Kí ni mò ń treat lọ lọ́wọ́lọ́wọ́? Mò ń sọ̀rọ̀ nípa ìhùwàsí àwa ọmọ Yorùbá àti ọ̀nà àbáyọ. Iṣẹ́ àwa ọmọ Yorùbá mò ń sọ̀rọ̀ lé lórí, tó wá bí ìbéèrè wípé ìran Yorùbá, kí la sọnù? Kí làwọn tá a ti sọnù? Mo dẹ̀ ń sọ, mò ń fìdí ẹ̀ múlẹ̀ fún ìran Yorùbá pé Yorùbá, aṣọ ògo nù, aṣọ ìmọ́lẹ̀ nù. Yorùbá, orin anthem wa sọ wípé ìwọ ni Ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwọn kan ní ògo adúláwọ̀ àti ògo adúláwọ̀ àti gbogbo adúláwọ̀, ìkan náà ni. Ìwọ gangan ni ìmọ́lẹ̀. Nígbà tá a bá jẹ́ ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀, kí ló wá ṣẹlẹ̀ tí ìmọ́lẹ̀ náà ò farahàn? Màámi Ajífọwọ́bajẹ́, ẹ káàbọ̀, ojú òní tì yín o, ẹ kú àdúró tì mí gbogbo ìgbà wọ́n. Látúndé Amúsàn, ẹ ṣeun. Ẹ wá bá mi pín ètò yìí. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin Facebook, ẹ wá lè ní o, kódà TikTok gan ò wá. Bóyá topic tá a lè kọjáde yẹn ló ń bí yín nínú tẹ́ ẹ̀ ṣe fẹ́ wọlé. Ẹ ti rí TB Joshua. We must talk about it, bẹ́ẹ̀ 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 kọ̀, because directly or indirectly, ọ̀rọ̀ yẹn máa fẹ́ ti ìran Yorùbá. Ẹ̀yin lẹ́ẹ̀mọ̀, àwa ọmọ àgbà sùnùkùn làwa àti fojú sùnùkùn wò ó, àdẹ̀mọ̀ ibi tọ́rọ̀ ń lọ. Ọ̀nà wo ló fi affect Yorùbá? Gbogbo ẹ̀ ní máa ṣàlàyé fún yín. Ìwọ lè má ronú lọ bẹ̀ tẹ́lẹ̀, but I have to explain everything to you. Nobody is an island of knowledge. Gbogbo wa là ń kẹ́kọ̀ọ́ sí lójoojúmọ́. I have more professors as friends, as father. Wọ́n pọ̀ tó jẹ́ pé they are professors, tó jẹ́ pé àwọn ni bàbá fún mi, tí mo fi ṣe bàbá, tí mo fi ṣe ọ̀rẹ́. Wọ́n wà dáadáa. I am more closer to them than other academicians tí grade wọn tàbí level wọn tó low ju àwọn tó wà ní professor lọ. Mo sì ní wọn rẹpẹtẹ níkàwọ́. Kí ni mo fẹ́ mú jáde gba àwọn people yìí? They keep on telling us, Ọmọlúkà, we keep on learning every day, despite the fact that we are at the peak of our career, but yet we keep on learning every day. Ojoojúmọ́ lèèyàn ń kẹ́kọ̀ọ́ sí, ojoojúmọ́ lèèyàn ń gbọ́n sí. Ìwọ lè má understand bó ṣe ń lọ, ọ̀nà tọ́rọ̀ yẹn fi kan ìran ọmọ Yorùbá ó lè má yí ẹ. Màá tú gbogbo ẹ̀ palẹ̀ fún wa lénìí. Ẹ pín, kẹ́ ẹ bá mi yànnà náà ètò yìí, kẹ́ ẹ jí ẹ, kẹ́ jẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́. First and the foremost, ẹ jẹ́ kọ́kọ́ lọ síbi tí mo ti ń tẹnu mọ́ fún ìran ọmọ Yorùbá pé Yorùbá, kí ló ń ṣe wá? Kí ló sọnù lọ́wọ́ wa? Kí ni tá a ṣe tá a fi sọ ògo nù? Yorùbá sọ ògo nù. Tẹ́ ẹ bá rọ́mọ Yorùbá tó lówó lọ́wọ́, inú à máa dùn, á lóun rógo lò. Tẹ́ ẹ bá rọ́mọ Yorùbá tó bá rí ògo ẹ̀ lò, ẹ lọ wádìí, kì í ṣe Nàìjíríà ló ti rí lò, kì í ṣe Nàìjíríà ló ti rí lò. Èyí tó bá wà nù Nàìjíríà tó rógo lò, ẹ lọ wádìí, á ní bó ṣe jẹ́, alọ́gbọ́n tó dá sí tó bá rí ògo lò nínú Nàìjíríà. Ìdí ni wípé Yorùbá ti sọ ògo nù. Ògo, ẹ̀mọ́ tó ń pè ní ògo ni glory. Glory máa ń tàn ní, it shines, ó máa ń rẹwà, radiant ẹ̀ máa ń lágbára gidi, ìtànṣán ẹ̀ ó máa tàn lọ. Tó ń pè ní ògo nìyẹn, ògo máa ń tàn ní. But look at Yorùbá people today. Ògo tó yẹ kí Yorùbá lò, ògo yẹn ibi míì ló ń tàn sí. Ògo tó yẹ kó tàn sí ilẹ̀ Yorùbá, ògo yẹn ń tàn sí Amẹ́ríkà, ó ń tàn sí Canada, ó ń tàn sí Brazil, ó ń tàn sí South America, ó ń tàn sí Europe, ó ń tàn sí Asia, ó ń tàn sí àwọn other country in Africa. Ògo tó yẹ kí Yorùbá lò, ògo máa ń tàn ní. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí, ẹ pín ètò iṣẹ́ ẹ̀, mo fẹ́ gbọ́, mo fẹ́ kẹ́ ẹ pín, kẹ́ ẹ dẹ̀ bá fún mi ní comment yín lóòrèkóòrè. Ẹ jẹ́ máa wo comment yẹn kó wọlé. Bó bá tiẹ̀ jẹ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá nìkan ló ń kọ́, máa kọ́ jáde nínú comment. Ìbá ṣe YouTube, ìbá ṣe Facebook, ìbá ṣe TikTok ló ti wò mí, write it there as a comment. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kó dẹ̀ sọ pé ìbùkún ni fara ẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, kí la sọnù? Kí ló mú wa sọ nǹkan nù? Mo ń bá àwọn nǹkan kan lọ tí mo ń treat. Mo ní Yorùbá ti sọ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní nù, a ti sọ ọ̀pọ̀lọpọ̀ ògo nù nítorí ìkùnsínú, nítorí ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kún, nítorí ìwà ìkà, nítorí ìwà ipá, nítorí ìwà ibi tó wà nínú ọmọ Yorùbá. Mo lè jòkó conveniently kí n sọ fún gbogbo àgbáyé pé Yorùbá is the best ẹ̀yà ní gbogbo àgbáyé. Kò sí tó burú mẹ́, mo lè sọ òótọ́ ni, ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ the other side yẹ fúnra wa. Thank God, èdè òyìnbó kọ́ ni mò ń sọ, èdè Yorùbá ni mò ń sọ. Yorùbá, ẹ̀ ń gbọ́ mi.
Ó kàn jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tẹ́ rí wọ̀nyẹn náà ti ń kọ́ èdè Yorùbá, wọ́n ti ń gbọ́ ní tá à ń sọ, but ìyẹn ò mean. Ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀. Ìwà kan wà tí Yorùbá máa ń hù láyé tó dẹ̀ fìyà jẹ Yorùbá dọ̀la. Lágbájá ń gòkè, tó yẹ kó gòkè jù mí lọ ni. Mo kàwé jù, mo mọ̀yàn jù, mo lówó jù, kò yẹ kó gòkè jù mí, kò yẹ ká mọ̀ jù mí lọ, kò yẹ kó tó mi. Nípa bẹ́ẹ̀ ńkọ́, mo gbọ́dọ̀ rí bọ́ọ̀lù lẹ̀ ni, mo gbọ́dọ̀ jábọ́, mo gbọ́dọ̀ make sure pé kò jẹ́yàn. Ìwà tí Yorùbá ti ń wù látọdún pọ́n tó ti pẹ́, tí ò mú kí ará Ẹ̀gbá kó gba ti ará Ìbàdàn, tí ò mú kárá Ìbàdàn kó gba ti ará Ìjẹ̀bú, tí ò mú kí Ìjẹ̀bú kó gba ti Ìjẹ̀ṣà, tí ò jẹ́ kí Ìjẹ̀ṣà kó rẹ́ pẹ̀lẹ́kìtì, tí ò jẹ́ kékìtì kó gba ti Ìgbómìnà, tí gbogbo wọn ò fi ríra wọn sójú. Ìwà burúkú, ìwà ipá, ìwà ibi tó ti wà nínú Yorùbá látọdún tó ti pẹ́. Yorùbá, ẹ listen. Tipátipá tipá lèèyàn fi ń yọ ọmọ nínú ọmọ èkùrọ́. Tipátipá, ìwà ipá, ìwà ibi yìí á kúrò nínú yín bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Bójú ọ̀rọ̀ ni a fi yọ ọ̀rọ̀ lọ́lọ́run fi dálé ayé. Ọlọ́run fúnra ẹ̀ gan sọ pé òun gan fúnra wọn ọ̀rọ̀ lòún jẹ́. Ọ̀rọ̀ á fi yọ nínú yín, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àgbà sùnùkùn, ẹ̀yin àgbà ìkà, ẹ̀yin àgbà ipá. Ẹ wo ọ̀rọ̀ TB Joshua. Yorùbá, kí ló dé tó fi jẹ́ pé ibi ìkà, ibi burúkú, ibi kó bàjẹ́, ibi kó run làwa Yorùbá máa ń dúró sí? I am not here to defend TB Joshua. At the same time, mo lè defend yẹ, bàbá tèmi ló jẹ́. We are from the same Àkókò, but ìyẹn ò indicate pé wá látàkókò tó bá ṣe bí a sọ pé ibi ló ń ṣe. Kò sẹ́ni tó jẹ́ Ọlọ́run, kò sẹ́ni tó jẹ́ áńgẹ́lì, kò dẹ̀ sí olódodo kan níbì kan. Ọlọ́run nìkan ló rínú, òun ló mọ ọkàn ẹ̀dá láyé. Ṣùgbọ́n kíní kan ni mo mọ̀ tó dá mi lójú: ohun tó ní kálukú bá ṣe, á jẹ èrè ẹ̀. Bí ò jẹ́ láyé, á jẹ́ níwájú Ọlọ́run ọba tó dá yàtọ̀ o, because you cannot escape it. Níwọ̀n ìgbà tó ti jẹ́ pé Ọlọ́run ló ní ẹ̀mí ẹ̀ níkàáwọ́, ọ̀dọ̀ ẹ̀ ní ẹ̀mí ẹ̀ ti wá, ẹ̀mí yẹn á padà sọ́dọ̀ Ọlọ́run. Kò sí ní tó fẹ́ ṣe, wàá jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀, wàá jèrè ẹ̀. Ẹ wo ìwà táwọn ọmọ Yorùbá, ẹni bó ṣe ń pàṣẹ kùtì máa bó ṣe ń gbógun tì í. Mo kàn mú ọ̀rọ̀ ẹ̀ wá gẹ́gẹ́ bí àpẹẹrẹ fún wa ni. Ẹ wo bó ṣe gbógun ti ọmọkùnrin, ẹ gbógun tì títí tí nígbà tó wà láyé, ó tún kú, ẹ tún dìde ogun. Ẹ lọ wo àwọn tó gbógun ti TB Joshua, 95% of them, ọmọ Yorùbá ni wọ́n. Tẹ́ ẹ bá wá wo àwọn tó jẹ́ 95% yẹn, nínú 95 yẹn, 94% nínú ẹ̀, Christian ni wọ́n. Ẹgbẹ́ onígbàgbọ́, ẹ pín program ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, kí ló ṣẹlẹ̀? Ẹ wá lè ní abẹ́fẹ́ gbọ́rọ̀ Joshua, kò kàn mí, ẹ̀ bá àmọ́ fẹ́ gbọ́, kò kàn yé. Now, tá a bá wá sínú church, ẹ wàásù pé Ọlọ́run ló ń ṣe ìdájọ́ ènìyàn, ènìyàn ò kì í ṣe ìdájọ́ ènìyàn. It is true. Ẹlẹ́ran ara ní gbogbo wa, kò lè ṣe kẹ́ran ara má ṣe ẹran ara. Bẹ́ẹ̀ ṣe bá a ṣe dúró yìí, bá a ṣe dá a mọ́ la ṣe dúró yìí. Oníkálukú ló níbi tó kù sí. Kò sí ẹ̀dá tí Ọlọ́run dá tí ò ní weakness tiẹ̀. Oníkálukú ló ní weakness tiẹ̀, ló níbi tó kù sí. Olúkálukú ló dẹ̀ níbi tó fi wu Ọlọ́run. Bó o ṣe ń wò mí báwo, ní nǹkan tó ń ṣe, ó lè má mọ̀ gan. Ìwọ ni kó lọ discover ẹ̀. Ó ní nǹkan tó ń ṣe tó fi ń wu Ọlọ́run. Bí mo ṣe wà yìí, mo mọ tí mo fi ń yin Ọlọ́run, tínú Ọlọ́run fi máa ń yọ́ sí mi. Bó o ṣe wà yìí, ó ní tó ń ṣe tó fi ń wu Ọlọ́run. Ó lè má mọ̀, ìwọ ni kó lọ gbá research kó lè mọ̀ ọ́. Kò sí ẹ̀dá alàyè tàbí nínú obìnrin tí ò ní but, tí ò ní ṣùgbọ́n. Ìyẹn ni mo fi sọ pé a sọ pé TB Joshua, a sọ pé ó jẹ́ áńgẹ́lì, ṣùgbọ́n mo kó gbogbo ẹ̀yin dẹ́pẹ́rẹ́ ayé ní G.O, gbogbo ẹ̀yin so-called pastors, daddy G.O, daddy this, daddy that, mo sọ gbẹnu mi nígbà ìgbà wípé TB Joshua, ó láàánú mẹ̀kúnnù ju gbogbo yín lọ nígbà ìgbà gbèje. Ìjà wo ládẹ ń jà lórílẹ̀‐èdè Yorùbá tá à ń pariwo yìí? Ìjà pé ìyà ń jẹ mẹ̀kúnnù, kò sáláàánú fún wọn, kò ságbọ̀rọ̀ sọ fún wọn, kò ságbọ̀rọ̀ dùn fún wọn. Ìjà tá à ń jà nìyẹn. Ṣùgbọ́n TB Joshua, ó jẹ́ èèyàn tó jẹ́ pé nínú gbogbo yín, ó tayọ. Wọ́n bá sọ pé ènìyàn láàánú mẹ̀kúnnù, ẹgbẹ́ ọ̀rọ̀ pé jẹ́ ìránṣẹ́ Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́, ẹgbẹ́ ọ̀rọ̀ pé ó ṣeṣẹ́ ìyanu, ó ṣe miracle, ẹgbẹ́ yẹn náà sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ padà sí èyí tó òyìnbó pè ní humanitarian ground. Ta ni nínú yín tó lè fọwọ́ sọ̀yà pé ìtí TB Joshua ṣe òun ṣe? Yorùbá, ẹ̀yin Yorùbá lẹ gbógun. Ẹ lọ wádìí ọmọkùnrin, ọmọbìnrin tó lóun jọmọ TB Joshua tó wá ń sọ̀rọ̀ tó ń kà ẹ, wọ́n ní kóun lọ máa gbé yé bá wá, wọ́n ní kóun gbá. Ẹ lọ wádìí ọmọ yẹn, ẹ rí pé àwọn ọmọ Yorùbá ni wọ́n sponsor ẹ̀, àwọn ni wọ́n tì í lẹ́yìn pé kó máa sọ gbogbo ohun tó sọ yẹn. Àwọn náà back it up only to destroy the name of Prophet TB Joshua. Ó ti lọ, ó ti kú o. Ẹni tó ti kú, ẹ tún fẹ́ bá yí ẹ̀jẹ̀ dọ̀run, ẹ tún fẹ́ jẹ́rìí irọ́ mọ́ dọ̀run lọ́dọ̀ Olódùmarè mi tó dúró sí báyìí, tó ti ń wo Ọlọ́run lójú fún àánú. Ẹni bá ti kú, kò sí kankan mọ́, àánú ló kù. Ẹ tún kọ́ make sure pé ẹ tún dìde ogun sí dọ́dọ̀ Ọlọ́run. Yorùbá, mo gbèdì fún yín o. Yorùbá o, Yorùbá o, ẹ̀rù yín bà mí. Yorùbá, kí lásánù aṣọ ògbónù Yorùbá nítorí ìwà ipá, ìwà ibi, ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìwà bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀, bó o lè bá kó o lè bọ́ tó wà lọ́wọ́ ìran ọmọ Yorùbá. Ṣebí ìwà ipá, ìwà ibi, ìwà ìka ọwọ́ ìyẹn ọmọ Yorùbá yìí, òun lẹ ṣe dọ́dọ̀ Sunday Ìgbòho tẹ́ ẹ fi sọ pé ó yẹ kán pa á, ó yẹ kó kú, tó bá lè kú kó kú. Ẹnu ẹ̀ ń gbọ̀rọ̀ jù, ó ti ń sọ̀rọ̀ jù, ó ti ń dùdúkùdú jù, ó gbéraga jù. Ẹ̀yin ọmọ Yorùbá yìí lẹ sọ bẹ́ẹ̀. Àìmọye yín tẹ́ sọ. Mo fẹ́ bà ojú ẹnìkan jẹ́ níjẹta nígbà tó sọ bẹ́ẹ̀, tó sọ fún mi pé Sunday yẹn, ó sọ pé òun lóògùn, ṣèbó òun ni wọ́n mú síkún. Mo ní tẹ́ ẹ bá tún repeat tẹ́ ẹ sọ yẹn, máa bójú yín jẹ́, máa bà ojú yín jẹ́. Kí á ló bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí, torí màá dẹ̀ bójú ẹ̀jẹ̀ ni mo sọ. Máa bà ojú yẹn jẹ́ pátápátá, máa destroy ẹ̀. Kì í ṣètorí pé Sunday jẹ́ bákan sí mi, kì í ṣètorí pé Ìgbòho jẹ́ ọ̀rẹ́ sí mi, tàbó jẹ́ aṣíwájú fún mi, tàbó jẹ́ ẹ̀gbọ́n fún mi, kì í ṣètorí yẹn, ṣùgbọ́n torí pé Yorùbá, ẹnu ìbàjẹ́ òun la ní. Sunday, mo ń tẹnumọ́ ní gbogbo ìgbà, aláàánú ló jẹ́ fún ìran ọmọ Yorùbá. Tẹ́ ẹ̀ bá mọ̀ lẹ́nu ẹ lọ́mọ tó ní rèsè bá lóun òfin fi gbá mọ́, èyí tó fi sílẹ̀ kò yẹ kó parun, torí tí Sunday ti ṣe nítorí ọ̀rọ̀ ọmọ Yorùbá, ìsọjí tó ti ṣe fún àwọn ọmọ Yorùbá, ó ti tó. Bí ò tiẹ̀ ṣe nǹkan kan mọ́, ẹ fọmọ lọ́mọ rẹ̀. Yorùbá, ìwà ipá, ìwà ibi, ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìwà bó o bá o pa yí lulẹ̀ bá tiẹ̀ jẹ́, ìwà bẹ́ẹ̀dìyẹ kọjá níwájú mi, ẹnìyẹn tó kọjá níwájú mi tí ò bá gbọ́n ìyá ẹ̀ fún mi, máa fọ́ lẹ́yìn dànù, máa pọ́n lẹ́sẹ̀. Ìwà yìí ló wà nínú ẹ̀yìn ọmọ Yorùbá. Ẹ̀rù yín bà mí. Tèmítọ́pẹ́ Balógun Joshua, kó tó kú ló ti ń tẹnumọ́ fún gbogbo àgbáńlá yìí pé òun ni wọ́n gbógun ti jù nínú ẹ̀sìn, nínú ètò ìsìn ìgbàgbọ́. Ẹ gbógun tì í, kò bá yín kọ́ yunifásitì, torí tó bá kọ́, mo mọ ọkùnrin yẹn pé ó máa fi ṣe free university ni, kò ní fẹ́ gbowó mbẹ̀. Tó bá dẹ̀ kọ́ tí ò gbowó, ẹ̀yin ilẹ̀ máa gbógun tì í, ẹ̀ ló bà business jẹ́ fún yín. Kò kọ́, ó fi ilẹ̀. Àti ẹ̀gbọ́n pé ó ní lọ́kàn pé òun fẹ́ kọ́ kó tó di kó kú, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ikú dé. Àìsàn láríwò àrítọ́ lọ́jọ́ ṣe. Ṣẹ́yìn lọ Lọ́dùmarè tó fẹ́ dájọ́ ni? Ẹjọ́ ìbò ló wà nínú Bíbélì pé Ọlọ́run nídìí lọ́ọ̀yà? Téèyàn bá fẹ́ rojọ́ Ọlọ́run pé Ọlọ́run nídìí lọ́ọ̀yà, tí gbogbo yín, ẹ̀yin BBC, ṣé tí ẹ rí ọ̀rọ̀ BBC, ọ̀rọ̀ tí wọ́n ọ̀tọ̀ ni mo bọ̀ fún, torí láti ìjọ́ táláyé ti dáyé tí BBC ti jẹ́ BBC, ibi ìbàjẹ́ ni wọ́n máa wà. They are destructive. Kò sí nǹkan tí wọ́n wà fún ju pé kán bà nǹkan jẹ́. BBC, ẹ wojú mi dáadáa.
Owó ló fìyà jẹ Ọmọlúkà. Ìbá má ṣòwò ló yẹ kí ti sùn yín tipẹ́, torí lọ́jọ́ tí wọ́n lọ sí Kútọ́nù, ó ní ipa nígbà ìgbà tó ṣe mú Sunday Ìgbòho tá a wà ní kóòtù ní Kútọ́nù lọ́jọ́ àkọ́kọ́ tó ń gbé lóyè lọ sí kóòtù. Ó ní àrà tí BBC Yorùbá ó ní tí wọ́n ṣe lọ́jọ́ náà lọ́hùn. Ọjọ́ náà ló yẹ kí ti sùn wọn, kí ti charge wọn for big and huge amount of money lọ́wọ́ wọn. BBC Yorùbá, ọ̀tọ̀ ní ti yín pátápátá. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ jẹ́ pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún mi, kò yé mi rárá rárá rárá. Ṣé Ọlọ́run ti ń gba lọ́ọ̀yà ni tó fi ń ṣèdájọ́ ni? Ẹ jẹ́ ká mọ̀, ká tètè máa san, ká máa wówó tá a máa save, ká máa fi gba lọ́ọ̀yà sílẹ̀ tó máa lọ bá wa rojọ́ lọ́run. TB Joshua ti kó ti wà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin kan tún kóra yín jọ, ẹni lọ́ọ̀yà níyín, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ ayé dàgbẹjọ́rò agbọ̀rọ̀dùn tẹ́ fẹ́ lọ rò fọ́lọ́run, torí pé Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run ò ríran, Ọlọ́run ò gbọ́ràn, kò mọ bó ṣe ń lọ. Ẹ ṣe yá ìwà ìkà, ìwà ibi ṣe kúnnú yín. Ẹ̀jẹ̀ dá ọmọ Yorùbá yìí, ẹ ṣe láròjinlẹ̀. This is a man. Ààbò nípa iṣẹ́ ibi tó ṣe àìdá ó ṣe pamọ́, òun àtọlọ́hun ló ní. Rere tó ń ṣe làwa ń rí, ṣùgbọ́n rere yẹn bí ẹ̀yin èèyàn nínú. Mo sọ̀rọ̀ fún brọ́dà mi kan, mo ní gbọ́, àwọn Daddy G.O wọ́n náà máa ń ṣe nǹkan fún yàn. Daddy G.O ń ṣe nǹkan fún yàn, of course, kò sí tó burú ń bẹ̀, wọ́n ń ṣe é, ṣùgbọ́n èèyàn mélòó ló mọ̀ pé wọ́n ń ṣe nǹkan fún yàn? TB Joshua fúnra rẹ̀ á jáde, á lead. Iná pè ní leader nìyẹn, ó yàtọ̀ sí boss. TB Joshua will lead any community tó bá ti fẹ́ lọ, tó ti fẹ́ lọ help, tó fẹ́ lọ ṣèrànlọ́wọ́ fún, fúnra ẹ̀ ló máa ṣíwájú, òun lá ṣáájú. Gbogbo documentary ẹ̀kan bí tán ti ń rìn, mọ́tò bàjẹ́, wọ́n ti mọ́tò, ti mọ́tò, ti mọ́tò, ebi pa bàbá, ó ra àgbàdo, ń di àgbàdo lẹ́gbẹ̀ẹ́ títì. How many of ẹ̀yin bàbá G.O gbogbo lẹ́lẹ̀ ẹ̀ǹdí irú ẹ̀ tẹ́ ẹ̀ bá fi rọ́ọ̀kù? Iṣẹ́ ọwọ́ yín la bá ń bẹ̀, ẹ jáwọ́. Ẹ̀ ń ṣe lọ́ọ̀yà, wọ́n ń gba lọ́ọ̀yà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ fi TB Joshua lé, ó ti kú, ó ti lọ. Ẹ jẹ́ kó wọn àtọlọ́run máa jọ pé ṣọ́ọ̀ṣì lẹ fẹ́ dàrú, ẹ fẹ́ bà ṣọ́ọ̀ṣì, ẹ fẹ́ wo ni ó yé wa mọ́. TB Joshua, mo ń sọ, mo ń repeat ẹ, when we are talking of humanitarian aspect, ó tayọ gbogbo yín pátápátá, gbogbo yín lẹ mọ̀. Kò sẹ́ni tó pé níwájú Ọlọ́run, ṣùgbọ́n tá a bá sọ yí pé godliness, ìwà bí Ọlọ́run, kéèyàn láàánú ọmọlàkejì, tó jẹ́ nǹkan àkọ́kọ́ tí Jésù Kristi kọ́ wa nínú Bíbélì, kẹ́yìn bàbá wa yìí ń kà fún wa, the Bible tẹ́ fi ń kọ́ wa, tí mi bá mọ anything nínú Bible, wọn mọ̀ yẹn, ó dá mi lójú. Nígbà tí ní Nikodemu tó béèrè lọ́wọ́ Jésù pé, "Jésù olùkọ́ni, kí ni mo lè ṣe kí n rí ìjọba Ọlọ́run?" Jésù máa ṣàlàyé fún lẹ́kùnrẹ́rẹ́. Ó ní nǹkan tó lè fi rí ìjọba Ọlọ́run ní nǹkan méjì péré ni. Ó ní wà láìlàlà, Jésù tó búra fún, ó ní wà láìlàlà, ó ní kò ju méjì lọ. Mo ní Jésù ń búra. Jésù sọ fún Nikodemu, ó ní wà ó lákọ̀ọ́kọ́ tó lè fi rí ìjọba Ọlọ́run, tó lè fi rí ìyọ́nú Ọlọ́run, àkọ́kọ́, gbogbo ọkàn ẹ fi fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Love God with all your heart. Ó ní ìkejì wá dàbí ẹ̀. Ó ní ìkejì yẹn ni wípé gbogbo ọkàn ẹ fi fẹ́ ọmọnìkejì ẹ gẹ́gẹ́ bó ṣe fẹ́ràn ara ẹ. Love your neighbor. Ó ní òfin kan kò lòdì sí irú wọn ni, lẹ́yìn ẹ̀ kò sófin mi mọ́. That is to tell you the only thing you can do láti mú inú Ọlọ́run dùn, láti mórí Ọlọ́run wú, láti rí ìyọ́nú Ọlọ́run, òun ni kó rí dájú pé o mú inú ọmọlàkejì ẹ dùn, o nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bó ṣe fẹ́ràn ara ẹ. How many of you lẹ fẹ́ràn àwọn ọmọlàkejì yín? Mélòó nínú yín? I am challenging you with this. But look at TB Joshua when he was alive. He will lead. Tó bá gbọ́ pé disaster ṣẹlẹ̀ níbí, kí ìjọba tó débẹ̀ àti débẹ̀.
Àwa ní proof ẹ̀ lóríṣiríṣi. Tí mi bá tiẹ̀ mọ̀ kankan, èyí tó ṣẹ̀ sí sàkání tiwa kọ́ tá a mọ̀ tá a rí. Ìjì ńlá kan jà nílùú Ìkàrẹ́ tó fi wọ Arigidi tòsí ibi tó ti bí TB Joshua. Ó kó ọ̀pọ̀lọpọ̀ ilé, ilé bàjẹ́, ilé wó lọ, nǹkan bàjẹ́ lọ. Kí àwọn FEMA àbí kí náà pè NEMA kan tó débẹ̀, àwọn National Emergency Agency, kí wọ́n tó dé ibẹ̀, TB Joshua ti débẹ̀ ṣáájú wọn. Ó ti rescue. Bó ṣe ń parí, àwọn tó fún lówó, àwọn tó kó pàánù fún, tó fi túlé wọn kàn, tó kógi fún, bó ṣe fún wọn nígi, ló fún wọn ní pàánù, ló fún wọn lówó, ló àwọn tó yẹ kó gba mattress, oríṣiríṣi. TB Joshua. Yorùbá, kí ló fa ìkùnsínú imú yín tó fi jẹ́ pé tẹ́ ẹ bá rẹ́ni tó ń lọ sókè, àfi kẹ́ ẹ jábọ́ nìkan ni? Ẹ ti sọ ọgọ́nù Yorùbá nítorí ìwà ipá, ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kú, ìwà burúkú inú wa, ìwà bó o bá o pa, bó o bá o bú lẹ́sẹ̀. Tẹ́nìkan bá ń lọ, inú ọmọ bí yín, kàkà kẹ́ ẹ tì lẹ́yìn, kẹ́ ẹ fún ní support, ẹ go against ẹ níṣà pé kàkà tí mi ò bá fi ní bá, kàkà kí eku má jẹ sèse, iye ọ̀fíìsì àwàdànù òun lẹ́ ń ṣe Yorùbá. Àkókò land, wọ́n wà in darkness for more than 15 years. Kò síná lákòókò, iná NEPA kò tàn báyìí fún odindi ọdún 15. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n ṣèpàdé, àwọn ọ̀dọ́ ṣèpàdé, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní rìn sọ́tún, rìn sósì, wọ́n wá bu owó yẹn, wọ́n bu local government by local government. Ẹ̀yin local government báyìí, sọ iye mílíọ̀nù báyìí. Èló ni wọ́n sọ pé wọ́n jẹ? Wọ́n náà jẹ gbèsè bóyá ₦20 million àbí, I think it's 50 million if I'm not mistaken. Yes, wọ́n ní 15 million ní àjọ apínnáká, àwọn NEPA, bóyá BEDC náà ń pè wọ́n. Wọ́n ní Àkókò jẹ gbèsè ₦15 million. What a nonsense tí ò ṣe é gbọ́ sétí. 15 million, àìmọye àwọn ọmọ Àkókò tákàn wò sùn, tákàn jù sílẹ̀ gbọ̀ngàn, wọn ní ẹgbà owó tán fi ń jẹ pepper soup níbi mi. How much is tèmi ọmọ lúkà fúnra mi tí bá tọ́ ọmọ lúkà àti 50 million is a thing I can raise and give to them. Wọ́n ní Àkókò jẹ gbèsè 50 million. This is Àkókò. We have a senator in Àkókò. We have two House of Representative members from Àkókò. We have a lot of people. We have ambassadors. We have deputy governor. We have this. We have that. We have captain of industries. We have a prominent people from Akoko. Akoko was in darkness for over 15 years. Nígbà tó dé level kan, TB Joshua dìde, ó ní, "This is a ridiculous act. Ìlú mi kẹ̀ kò ṣeé gbọ́." Èló ni wọ́n sọ pé ẹ jẹ́? Wọ́n ní 15 million náà pé sà. Within a swing of an eye, TB Joshua give order, wọ́n kọ cheque yẹn jáde. They paid that 15 million for the whole Àkókò. Iṣẹ́ tó yẹ kí ìjọba ṣe, he paid, because wọ́n mọ̀ pé kì í ṣe ìjọba ló fẹ́ wá lọ́dọ̀, àwọn ọmọ Àkókò ló máa lò ó. TB Joshua was ó nígbà tí mò ń sọ yìí, ó là ó lè kó lè òun náà lè kọ etí ikú sí kó sọ pé òun ò gbọ́, but he paid for that electricity fún gbogbo Àkókò àti nígbà tí ẹ jọ ṣe bá a rí Daddy G.O tó kọ́ hospital, tó hand over hospital yẹn, tó hand over ẹ̀ lé ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì, kò ṣe gbé sílẹ̀ kó sọ pé hospital yìí o, ọmọ 0 to 5 years ló wà fún o, ibi tágbára wa gbé nìyẹn? Kó dẹ̀ ó kun ẹ̀, káwọn èèyàn wa máa donate oògùn síbẹ̀, ká máa contribute, kó dẹ̀ máa fi ṣe free. Àwọn tó bá ń donate, tó ń contribute, owó yẹn wọ́n á máa fi run that hospital. Kò ní sí under government, wọ́n gbé sí under government. I can boldly tell you, bóyá gan hospital yẹn sì máa ṣiṣẹ́ sí i, wọ́n fẹ́ fi gbójú ayé jí o. Ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọ́là. Yorùbá, ìwà ipá yín pọ̀ lápọ̀jù, ó ti jẹ́ ká ẹ sọ ògo nù. TB Joshua, the man died. Bíbélì ló pé, Bíbélì kó dà mú olódodo lọ ṣáájú ibi. Ẹ lè sọ mọ́ yẹn dàdàkúdà tó bá yẹ kó sì wà láyé ni, because ojú ẹ̀ ọ̀rẹ́ yìí ó ti rí nǹkan mìíràn. Yorùbá wá pé ó ní wòlíì òkè, àbí Bíbélì ló dẹ̀ sọ bẹ́ẹ̀, bóyá Yorùbá dẹ̀ ní, ó ní wòlíì òkè ńlọ́lá, ní ìlú ẹ̀. TB Joshua lọ́lá nílùú tiẹ̀, ṣùgbọ́n orílẹ̀-èdè ẹ̀ ní ò ti lọ́lá, ìran ẹ̀ ní ò ti lọ́lá. Yorùbá ló gbógun ti ọmọkùnrin yẹn. Ẹ wo báwọn òyìnbó ṣe ń pọ́nlé. Ọjọ́ kan mo ń wo fídíò ẹ̀, documentary tó lọ sáwọn orílẹ̀-èdè kan, I think was bóyá Dominican ló lọ àbí Trinidad or Tobago or something like that. The way wọ́n ṣe welcome TB Joshua, kò sí president tó lè welcome bẹ́ẹ̀. Gbogbo eléyìí ló bí ẹ̀yin màmá wọ̀nyí, bàbá bàbá wọ̀nyí ni, àtàwọn tó pera wọn ní disciples tó wà ń bẹ̀, àwọn disciples irọ́, àwọn olè. Ẹ̀yin náà mọ̀ náà, kò possible kí irú kan bẹ́ẹ̀ wà kó má sí Júdásì. Júdásì must wà. Wọ́n dìde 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 ogun, wọ́n dìde ọ̀tẹ̀. Ẹ sọ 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 sọ, ẹlẹ́jọ́ ló ń sìn. Ẹ sọ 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 sọ, ẹ ló pọnmi sínú ilé tó ti ń wẹ̀. Ẹ sọ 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 sọ, ẹ ló lórí ìṣàkàn síbẹ̀. Oríṣi different kinds of ọ̀rọ̀. But the question is, ṣé Ọlọ́run tún lo lọ́ọ̀yà ni tó fi jẹ́ wípé lẹ́yìn tó ti kú, tó ti wà lọ́dọ̀ Ọlọ́run, you still need to be nailing this man? Ẹ sì ń kàn má gbélébùú, ẹ ń kan spirit, ẹ kàn má gbélébùú. Kí ló dé? Yorùbá, ìwà yóò dáa. Yorùbá, ẹ burú. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ jáwọ́ nínú ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun yìí. Á bẹ Ọlọ́run náà ni, kò sí tó kọjá agbára Ọlọ́run, kò sí tó kọjá agbára Ọlọ́run. TB Joshua, mo wo documentary TB Joshua kan. Bàbá yẹn, wọ́n pè lájẹ́, wọ́n lájẹ́ ni bàbá. Wọ́n wá àbádọ́n bàbá yẹn sínú ilé. Bàbá yẹn ti kẹ̀, gbogbo ẹ̀gbẹ́ bàbá yẹn, ẹ̀gbẹ́ kan, ẹ̀gbẹ́ ara mi, ara Ọlọ́run, ẹ̀gbẹ́ kan ti jẹrà délẹ̀. Bàbá yẹn ò dẹ̀ kú. Ọmọ àbádọ́n ẹ̀, ìyàwó sá lọ, ẹbí sá lọ, wọn ò dé sàkání bàbá yẹn. Wọn ò tẹ́ wàá mọ̀ kó wà láyé. Àwọn kan ló sẹ̀sì pé ìyẹn sì wà ń bẹ̀, pé ó ń gbin lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bàbá yẹn ti kẹ̀. TB Joshua lọ bẹ̀ fúnra ẹ̀, ó gbé nọ́ọ̀sì dání, ó gbé dókítà dání, wọ́n lọ bí tí bàbá yẹn wà, wọ́n move bàbá yẹn kúrò. Ara bàbá yẹn, ẹ̀yin tẹ́ wo documentary tí mo sọ, ẹ mọ̀, ara yẹn ti ṣí mọ́ ẹni ó ti ṣe. Wọ́n gbé ẹni yẹn síta, wọ́n dáná sun, wọ́n gbé bàbá yẹn, wọ́n treat ẹ̀, wọ́n wẹ̀ fún bàbá yẹn. Ẹ máa wo egungun nìkan ló kù. Wọ́n treat bàbá, wọ́n wẹ̀ fún, wọ́n ṣe, wọ́n fún bàbá lóúnjẹ, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n mú inú ilé yẹn, wọ́n fọ́. TB Joshua was there, ó bá wọn lead. Wọ́n fọ́ gbogbo ilé yẹn, wọ́n fọ́ jáde, wọ́n fọ́ gbogbo inú ilé yẹn, wọ́n tún bẹ̀ ṣe, wọ́n ra carpet, wọ́n ra mattress, wọ́n ṣe everything. Wọ́n wá dá bàbá yẹn padà. TB Joshua wá ó dá nọ́ọ̀sì méjì tó ń sanwó fún pé kó wá máa tọ́jú bàbá yẹn. Síbẹ̀síbẹ̀, ẹlẹ́sùn ló ń sìn. Ṣé èṣù, wọ́n sọ fún yín pé gẹ́gẹ́ bó ṣe ń dárúkọ Sátánì tán dárúkọ èṣù, èṣù ò kì í ṣe rere. Ẹ̀yin tẹ́ ń sin, tẹ́ ẹ gbàgbọ́ nínú èṣù, ẹ má wọlé nẹ́ẹ̀lì mi o. Nígbà kan sínú Bíbélì lèmi ń tẹ̀lé o. Sátánì kò ń ṣe dáadáa, burúkú náà ló ń ṣe. Tó o bá ní lọ́kàn láti ran ẹnìkan lọ́wọ́, Sátánì á wá bá ẹ pé má mà sóore fún un, má ràn lọ́wọ́, jẹ́ kó kú tó bá fẹ́ kú. Ìtàn pè ní èṣù nìyẹn. But ẹ̀mí tó bá ń bá ẹ sọ̀rọ̀ yìí pé ràn lọ́wọ́, gbé dìde, ẹ̀mí Ọlọ́run ni. Tí ìkejì bá sọ fún ẹ pé má ràn lọ́wọ́, jẹ́ kó kú tó bá lè kú, kó kú dànù, wàá ti mọ̀ pé ẹ̀mí Sátánì nìyẹn. That is to tell you pé ẹ̀mí tó bá TB Joshua sọ̀rọ̀, tó fi ń ṣiṣẹ́, tó fi ń ran ọmọdé lọ́wọ́, ran àgbà lọ́wọ́, ran ọkùnrin lọ́wọ́, ran ọmọdé lọ́wọ́, ẹ mọ̀ pé ẹ̀mí Ọlọ́run ni. Torí ẹ̀mí èṣù ò ní sọ fún ẹ pé kò ṣe rere. Ẹ̀mí Ọlọ́run ló máa ń jẹ́ kéèyàn mọ̀ èkó yẹ kó òun ṣe rere. Kékeré nìyẹn, ó pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó la fẹ́ kà? Àìmọye ìlú, àìmọye ìlú. Ìgbà kan ló lè pọ̀ kan ní wàhálà ń ṣẹlẹ̀. TB Joshua single-handedly, ó lóye mọ́tò tó lọ rà pé káwọn ọlọ́pàá lè máa lò ó, kán máa fi ṣe surveillance. Mo fojú mi rí mọ́tò yẹn, kì í ṣe pé wọ́n fi pàtàkì, kán lè máa fi ṣe surveillance, kán máa fi wo, kán máa fi rìn kiri in case bàbá rólè, kán lè tètè rí wọn mú. Mo fojú mi rí Synagogue Church SCOAN tó rà fáwọn ọlọ́pàá. Ẹ jẹ́ káwọn ọlọ́pàá jáde kán dìnnà yẹn pé rọmọ padà. We saw the car. This is a man that care for people. Kò fẹ́ gbọ́ pé ẹ nílò ìrànlọ́wọ́, á dìde.
Nínú church ẹ̀ lọ́jọ́ kan, ará ìjọ tó raise àwọn èèyàn, tó fún wọn ní, was it not $10,000, pé kán lọ fi bẹ̀rẹ̀ business, kán lọ establish ara wọn. Ó more than, I think it's almost 200 people. Mo wo documentary yẹn náà, gbogbo wọn jókòó lọ rẹpẹtẹ, àtàgbàlagbà, àtọmọdé, àti ọkùnrin àti youth. Ó pín fún wọn gbà, "This is $10,000, this is your own, this is your own, this is your own. Ẹ lọ change ẹ, go and start business with it. If we are praying for you, if you don't have job, if you don't have business, kò sí nǹkan tí prayer fẹ́ ṣe." Ènìyàn Ọlọ́run ni. Tí ò bá sí ẹ̀mí Ọlọ́run tó darí ẹ̀ ní, wọ́n guarantee you will not do it. Èṣù ò kì í fúnyàn ní nǹkan. Sátánì ò ní fún ẹ ní ẹyẹ kó má fi gbòdìdì orí. Ẹ jẹ́ ká sọ òtítọ́ síbi tó títọ́ wà. Ọ̀rọ̀ yẹn gbé mi nínú the way. Ṣẹ́rí, mo ti sọ fún yín, wàláì tàláì, mo ń bọ̀ fún BBC. Ẹ lọ múra o, ẹ lọ́kọ̀tọ̀ á sun yín. Èmi fúnra mi gan bá ti arrest yín, bá ti sùn yín. Owó ni ò sí, owó nìyá jẹ. Mo sọ, ẹyẹ ẹ bá mọ nǹkan tí BBC tí wọ́n ṣe ní Kútọ́nù. Don't trust them, they are evil. BBC Yorùbá yẹn tẹ́ ń wò yẹn, either Yorùbá BBC or whatever tó máa jẹ́, they are evil. Ìkà pọ́nbélé ni wọ́n wọ̀. They don't want wà for humanity. Ìdán wà fún ìbàjẹ́ ni. I am supposed to sue you. Go out and do it. Ẹ̀yin tẹ́ ń wo BBC lẹ́mọ tẹ́ rí bẹ̀tẹ̀ fi wò. Àwọn orílẹ̀-èdè tó ní BBC, àwọn náà báyé wa jẹ́ débi tá a dé lẹ́nìí. Àwọn náà kó wa sínú ìgbèkùn tá a wà lẹ́nìí. British, àwọn náà kó wa sínú yọ́ọ́yọ́ tá a wà. Àwọn náà fi tipátipá so wá pọ̀ mọ́bi tí ò yẹ ká wà. Ìgbéyàwó dandangbọ̀n, ìgbéyàwó báyìí tí wọ́n ń pa wá, ó ti di domestic violence. They are killing us, mining us, raping our sisters and mothers, destroying our land. Ìgbéyàwó tipátipá, ẹ dẹ̀ sọ pé ká má jáde kúrò ní ìgbéyàwó yẹn, ìgbéyàwó tó fẹ́ gbẹ̀mí yín. BBC, mo ń bọ̀. I have a special package for you. Máa bá yín pò. Go to court, we will meet at the court. Go and arrest, go and sue me, we will meet at the court. Ẹ̀yin ẹranko gbogbo wọ̀nyí tẹ́ kóra yín jọ yìí, ìkà ní gbogbo yín náà, man. Ẹlẹ́ṣẹ̀ documentary. You have to provide evidence, evidences, not a fabricated video. Ṣé ẹ rí pé Ọlọ́run mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀? Obìnrin tí wọ́n lò báyìí tó ń sọ̀rọ̀, ẹ wá wọ́n bọ́lọ́run ṣe yẹ̀yẹ́ ẹ̀. She came out and claimed she was a daughter to TB Joshua. Imagine, she was an adopted child of that man. Imagine pákùnrin yẹn ò ti ṣe àwọn fídíò dà sílẹ̀, kó ti ṣe àwọn documentary ara ẹ̀ sílẹ̀, ìgbẹ́ ọmọ yìí o, ìwà tó wà lọ́wọ́ ẹ̀ tó wù yìí o, ó lè dọ̀là kó fi sọ mí lórúkọ o, bó ṣe rí rèé o. I watch it. Tó bá wá jẹ́ pé TB Joshua ò nírú fídíò yẹn, kó ti ṣe sílẹ̀ ńkọ́? Ìwà bí ọwọ́ ẹ̀, bóyá ó discover in tó bí eléyìí jáde, òun ni pé ọ̀tá òde ló papọ̀ mọ́ta ilé fún TB Joshua. Ọ̀tá òde ló parapapọ̀ mọ́ ọ̀tá ilé fún màá yẹn. Òun dúró sínú ilé, àwọn kan wà lóde, wọ́n wá parapọ̀. Kí ló ń bí òun nínú? Bóyá ó rí pé TB Joshua ò fi kankan lẹ̀ fóun gbà tó kú. Ìwà ẹ, ìṣí ẹ, ó ti jẹ́ kí màá yẹn hate ẹ kó tó kú. Òun jalè, òun ṣàgbèrè, òun manipulate àwọn èèyàn. When he was alive, gbogbo ẹ̀ ló fojú rí. Inú TB Joshua dẹ̀ bàjẹ́ simply because of that. Kò kúkú expect pé ọlọ́jọ́ adé, kò sẹ́ni tó lè sọ pé jọba yìí lòun máa kú. Kò sí irú, ẹ jẹ́ sọ òtítọ́ fún yín, kò sí irú oògùn tó o lè ṣe tí babaláwo á sọ fún ẹ pọ́jọ́ báyìí ni wàá kú tí wàá dẹ̀ kú lọ́jọ́ yìí. Irọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run fi ṣàgbá everybody. Tí wọ́n bá tiẹ̀ sọ fún, even if it is a doctor, tó bá sọ pé wàá kú lèmi, possibility wà kó lu ọjọ́ kan lé lórí ẹ̀ tàbọ̀jọ́ 2 tàbí kó má tọ́jọ́ yẹn gan. You can't say precisely ìgbà tí wàá lọ. Ẹnìkan bá sọ fún ẹ pé wàá mọ ọjọ́ tí wàá kú, irọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Minus, plus and minus máa ń wà bẹ́ẹ̀. That is eléyìí tọ́lọ́run Ọlọ́run jù wá lọ ni. Ẹ wo, ó gbéra, ó lọ lẹ̀ dí àpò pọ̀ máwọn ará ìta tí inú chọ́ọ̀chì ń bí. Àwọn kan tí ẹ wà tó jẹ́ pé wọ́n fẹ́ jogún church, Tínú bí wọn torí pé TB Joshua, ìyàwó ẹ̀ ó take over. Inú bí wọn pé ìyàwó TB Joshua take over church. Honestly speaking, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò kí ń like kóbìnrin máa take over church, kó máa head the church. I don't like it. I don't believe in that calling. Ọkọ lọ, ìyàwó take over. Is it a business center? Èmi ò support ní ti tèmi. Bàbá tíyàwó dẹ̀ ti rí bó ṣe ń lọ tó ti take over kẹ́ ó take over ẹ̀ nìyẹn. Ẹ̀ nídìí àti pull ẹ̀ down. Yorùbá, mo sọ fún yín ni with confidence that 90, if not 98% àwọn tó dìde ogun sí TB Joshua yìí, they are all Yorùbás. Ẹ lọ wádìí, ìran Yorùbá ni wọ́n. Wọ́n sọ wọ́n ní Kọ́lá ẹ̀, Kọ́lá Ọláwuyì àbí kí náà pé bóun ló kọ́kọ́ bẹ̀rẹ̀, tó kọ́kọ́ discover, tó ṣe. Ẹ lọ sinmi. Kọ́lá Ọláwuyì is a broadcaster. Ọmọlọ́mọ fẹ́ sọ ọ̀rọ̀, bàbá yẹn òun dà láyé lẹ́ni. Ó fẹ́ sọ ọ̀rọ̀ káwọn èèyàn lè gbọ́ because he needs to speak, káwọn èèyàn lè listen, kan lè gbọ́. Sọ̀rọ̀sọ̀rọ̀ ní ọ̀rọ̀ tó máa capture interest àwọn èèyàn ló fẹ́ sọ. Òun ló ṣe sọ pé òun dig into TB Joshua details, tó lóun fẹ́ mọ bó ṣe ń lọ. Ẹ lọ sinmi, ẹ lọ sẹ́fẹ́. Kọ́lá Ọláwuyì ń dà lẹ́nu. Where is him today? Bóyá Kọ́lá Ọláwuyì ni, bóyá Kọ́lá Àlàbí àbí kílẹ̀ tó òun dà lẹ́nu. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ òun dà, àwọn dà. But ìbéèrè tèmi ń bi yín o, ẹ jọ, ṣé wọ́n tún ti ń gba lọ́ọ̀yà lọ́rùn ni tẹ́ ẹ fi ń rojọ́ mọ́ TB Joshua? Ó yẹ kẹ́ ẹ lọ sọ́run ni, kẹ́ ẹ lọ bọ́ lọ́run lọ́run. Ẹ̀yin BBC, you have to go to heaven and tell God this is what TB Joshua is doing because he's dead. O ò lè gbé case ẹ lọ síwájú adájọ́ ayé mọ́, sọ pé the person is demised, is late, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe mọ́. Ẹ bẹ́ẹ̀ lọ síwájú adájọ́ ayé, wọn á wò yín, wọn rẹ̀ ní wọ́n get out yín. Tí ẹ bá ṣọ́ra gan, wọ́n tún tì yín mẹ́wọ̀n pé wá waste time àwọn because it's late. Ẹ gbéra, gbogbo ẹ̀yin BBC àtẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ against TB Joshua, go to heaven, kẹ́ lọ report fọlọ́run. Tẹ́ ẹ bá wá mọ̀nà tẹ́ lè gbà lọ sọ́run, ẹ pẹ́ máa bọ̀, máa ṣàlàyé fún yín ní ṣókí. Mi ìfẹ́ pariwo síta, ẹjọ́ mi ìfẹ́ pariwo. Ẹ gbọ́, ẹ lọ ra Sniper, ẹ po tíì oní sachet kékeré yẹn ni o, tíì oní sachet. Ẹ rà á, ẹ já, ẹ dà sí cup, ẹ wá bu cup Sniper méjì péré ní, ẹ má jẹ́ kó ju méjì o, tó bá ju méjì kò ní dá o. Ẹ bu síbí méjì, kẹ bù sínú tíì yẹn nínú cup, ẹ wá bomi gbóná fẹ́rẹ́fẹ́ sí, kẹ mix ẹ papọ̀, ẹ gbé mu. Ọwọ́ kan ẹ ti dọ̀run, ẹ lọ ṣàlàyé fún Ọlọ́run. Tẹ bá ti parí, Ọlọ́run àtúndà yí padà wá sáyé. Ọ mọ́tò wà tó máa gbé ní express zuzuzuzu bam, wọ́n tún ti wà yín dáyé padà pápápá ni, kì í pẹ́. Ọlọ́run á lè listen sí yín, á gbọ́ yín dáadáa. Ẹ̀yin BBC, iṣẹ́ gbà bẹ́ẹ̀ gbọ́, àti gbogbo yín ní kẹ́ ẹ lọ o, àti director yín, àti director of news, àti director of documentary yín, àti manager yín, gbogbo gbogbo yín ní kẹ́ ẹ lọ, kẹ́ ẹ lọ sọ fún Ọlọ́run lọ́run. Mo ti sọ ní tẹ́ ẹ máa ṣe fún yín o. Very fast, very fast, go to heaven and report to God wípé this is what TB Joshua is doing. Ẹ̀yin olùyà òkú gbẹ gbogbo wọ̀nyí, ẹ̀yin ìkà. Let the man, let his, kò jẹ́ ẹ̀sìn kan tẹ́ ẹ̀yin lẹ́fẹ̀ẹ́, ẹ̀yin lẹ́ni spirit ẹ̀ lọ́wọ́ ẹni tí mo fẹ́ fi máa bẹ̀ yín pé let the spirit rest. Kí ló kàn yín pẹ̀lú spirit yẹn? The man is where he is. Either lọ́wọ́ ọ̀tún Ọlọ́run ló wà tàbí kò dẹ̀ tún sí lọ́wọ́ ọ̀tún Ọlọ́run, kò kàn yín mọ́. Kí lẹ fẹ́ kú sí? Ẹni tó kú ti kú, ó ti bá tiẹ̀ lọ. Ẹsẹ̀ wà ń rojọ́, ẹ sọra yín di lọ́ọ̀yà, ẹ fẹ́ lọ rojọ́ fọ́lọ́run. Ẹ tètè lọ o, kẹ lọ rojọ́ kó lè kọ́lọ́run lè arrest ẹ lọ́run, kó lè fi síbi ẹ̀ tán. Ẹ̀yin apọ̀dà ènìyàn, BBC, ẹ jẹ́sẹ̀ ọwọ́ yín, ẹ̀yin ka gbogbo wọn ni. Ẹ̀yin lẹ bá lẹ yóò bá jẹ́, ẹ padà síbi tẹ́ ti wá níbi tí kò ní. Ẹ parun ní gbogbo yín, ẹ má ẹ kó gbá wọlé ní BBC máa kó gbá wọlé sẹ, ẹ máa kó gbá wọlé, ẹ liquidate mi. Báwọn company kan ṣe liquidate ní Nàìjíríà tí wọn ò wúlò mọ́, ẹ liquidate bẹ́ẹ̀ ni ẹ̀yin gan ò ní wúlò mọ́. Gbogbo ọmọ Yorùbá tó bá ṣiṣẹ́ ń bẹ̀, ẹ jáde, ẹ wà iṣẹ́ yín, Ọlọ́run á fún yín níṣẹ́ síbi mi. Orúkọ yẹn kò ní exist mọ́ ní Nàìjíríà. Ọlọ́run ti bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ nílẹ̀ Yorùbá yìí, á gborílẹ̀-èdè wa, kò ní sí tó ń jẹ́ BBC mọ́. That day will not exist again. A kú. TB Joshua aláàánú tiwa ni, olóore ló jẹ́. We saw it with our korokoro eyes.
This man, in terms of humanitarian aspect, ó tayọ gbogbo yín o. Kò sí nínú yín tó àwa yìí jẹ nínú ẹ̀. N ta taste ní ta tọ́lá ni sàsọdùn ẹ̀yin ìka gbogbo wọn. Mama Evelyn, kò sí tó kàn mí pẹ̀lú yín o, màmá, but focus díjọ́ ẹ mú charity tọ́pọ̀ ẹ̀ ń ṣe tó fi tọ́lọ́run fi ń gbèjà ẹ̀ ní gbogbo ìgbà. Don't stop it, mama. Lead bọ́kọ ẹ ṣe lead. Yorùbá, ẹ ti sọ many things. You have sọ glory news, ẹ sọ ògo nù tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Bẹ́ẹ̀ ò bá pa, bẹ́ẹ̀ ò bá ẹ bù lẹ́sẹ̀, ẹ yanjú ẹ, ẹ pàdánù, ẹ jábọ́, ẹ rí àkàbà yẹn mọ́ kó má lè sọ̀kalẹ̀ mọ́ tàbí kó ṣubú lulẹ̀ kó kú. Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Sunday Igboho dìde. Àwọn kan mo bá House of Representative member kan sọ̀rọ̀. Ah, kí ló dé ẹ̀ ń wò wá nínú ní kò yẹ kọ́rọ̀ eré bí eléyìí? Ẹsẹlẹsì ẹ honourable sir, ẹ bàbá tiẹ̀ fẹ́ ṣe Yorùbá nation, ṣé irú Sunday Igboho la máa tẹ̀lé ni? Irú ẹ̀yẹn la wà tẹ̀lé? Àti wípé bàbá yín dẹ̀ ń pè ní Bánjí Akíntóyè, ta ló sọ di leader Yorùbá? Mo fi Ọlọ́run búra fún yín. A member House of Representatives told me that. Ta ló fi bàbá Akíntóyè jẹ leader Yorùbá? Dẹ̀ táwọn bá tiẹ̀ máa wá ṣe Yorùbá, ṣerú Sunday làwọn máa tẹ̀lé? Ẹ jọ, irú ta ni Sunday? Ọlọ́run rí Sunday ńlẹ̀ nígbà tó fi sí lọ́kàn pé jà fún ìran yẹn. Gbọ́dọ̀ mọ̀ bọ́lọ́run yẹn fi sí wọ lọ́kàn, ṣùgbọ́n torí tó fẹ́ jẹ kò jẹ́ kó gbọ́n. Owó Àbújá, money dey Abuja o, forget, it's plenty, ó pọ̀ yẹ́yẹ́. I will never be poor. Money dey yàfùyàfù fún Àbújá. Tó bá gba Jésù gbọ́ lọ sí Àbújá, kó dípò mú bẹ́ẹ̀, ó parí nìyẹn. Kò sí tó ń jẹ́ Jésù lọ́dọ̀ ẹ mọ́, ó dolè nìyẹn. Ọmọ burúkú, ọmọ burúkú kan ni mo rí kiri tó ṣe jáde nínú TikTok. Ó ní kí ni wọ́n mo lè ṣe láyé tí mo wá o? Kí ni wọ́n mo lè ṣe láyé tí mo wá? Ayé tí mo wá o, kàkà kí n jalè, má kúkú jalè náà ni, má kúkú jalè náà ni. Ayé ìyá yóò ní da kí máa jẹ ayé ìyálà ìyá yín ló máa ṣẹrú kú. Ó ní èmi máa jalè. Ó sọ with boldness, máa jalè. Kò ráyè analyse ọ̀rọ̀ yẹn dáadáa ni. Níbi táwọn àwọn kan ti jòkó sábùjá tó ti fi báírò ń jalè yín, náà fi báírò ń jí, náà fi jí trillion, 4 trillion, 1 billion, 500 billion. Ẹnìkan jókòó síbi kan lóun fẹ́ ṣẹrú, ẹrú lápá, ìwọ ni wàá ṣẹrú kú. Máa jà, máa jalè, kí ló jẹrú? Ọlọ́mọdé ń ṣẹrú kú. Ìyá aláya yín ni ọ̀ṣẹ̀rú. Èmi ẹrú, ẹ jókòó síbẹ̀ sí dán, máa jalè. Ọmọ yẹn sọ̀rọ̀ yẹn rí pa mí. That is just the fact. Àwọn tá a rán lọ, olè náà lọ ń jà ń bẹ̀. They are all thieves, bunch of thieves. They don't think about you. Tó bá rẹ́ni tó tún fẹ́ ṣe é, wọ́n á tún dìde ogun, wọ́n á dìde ọ̀tẹ̀, wọ́n á fẹ́ bà tiẹ̀ jẹ́ lójú yín because they don't want you to be free. Wọ́n fẹ́ kó o máa bọ̀ lọ́dọ̀ wọn, kó o máa tọrọ, jọ fún mi ní 5,000 sá, jọ fún mi ní 10,000. Mo rántí ọjọ́ ọdún náà lọ́hùn, mo ń tẹ̀lé olóṣèlú kan nígbà tí mo sì ń ṣòṣèlú. Olóṣèlú tí mo ń tẹ̀lé, senator ni. Mi ò dárúkọ ẹ̀ kó mọ́ ni mo insult òun. Tó bá dẹ̀ òun ò kán yé. I didn't mention his name. He's a senator, a well-known senator, a distinguished senator of the Federal Republic. Mo dẹ̀ ń tẹ̀lé, gbogbo àgbáyé ló mọ̀ mí pé mò ń tẹ̀lé because iṣẹ́ media ẹ̀ mo jù sórí báyìí ni. Mo wá sick, mo ṣàìsàn, ara ìṣòkúta akọba kọlù mí. Ìyàwó mi tún tọ́jú mi títí òun náà tún sick. Àsìkò tá à ń sọ yìí, wọn ò kì í mímí kò kì í san salary. Kò sí, ó jẹ wá lówó oṣù 8 nígbà tí mò ń sọ yìí, àárí salary gbà. Mi ò rí bí kí mi lọ. Ìyàwó mi mo wá gbé lọ sọ́spítù. Ẹni yẹn wá ní kí lọ wówó wá kó wọn máa tọ́jú ẹ o. Èmi fúnra mi wà ń bẹ̀, wọ́n ń tọ́jú mi. Ìyàwó mi tún fọ́ọ̀sì ṣàtúndọ̀ lọ. Mo dẹ̀ lẹ́nì yẹn, mo wá sunkún lọ bá a pé, "Daddy, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan." Ìyàwó mi wà lọ sùtù lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Mo fi Ọlọ́run búra fún yín, díẹ̀ ló kù kó fi táyà mọ́tò ẹ̀ tẹ ẹsẹ̀ mi kọjá. Ó lámọdún kà máa lọ yìí lówó díẹ̀ tí ń pín ní ìbá fi táyà mọ́tò, ìbá tún fi tẹ ẹsẹ̀ mi, bá tún lọ máa gbé yẹn gbọ́. Mo sá eré tètè, mo gbé ẹsẹ̀ mi kúrò.
A senator, they always want you to come and beg them. Kán lè fi ẹ ṣakọ dáadáa, kán lè ṣe pé fún ẹ, kán lè fi ẹ dára tó wù wọ́n, kán tó fún ẹ. Wọ́n bá fún ẹ ní ordinary ordinary ìwé kékeré yìí, kán package ẹ̀ fún ẹ, wàá rí tí wọ́n kọ orúkọ wọn sínú ẹ̀ fáwọn ló gbé ìwé yìí fún ẹ. This single book, ìwé yìí, àti Amẹ́ríkà náà ti send ẹ̀ sí mi o. Àti Amẹ́ríkà náà ti bá mi fi ìwé yìí ránṣẹ́. Mo ń lò ó, mo dẹ̀ pín fáwọn èèyàn bẹ́ẹ̀. Ire mo fi ń jọ́ ti nǹkan, mo ti fún àwọn ọmọ inú ẹ̀ ìwé yìí. Ẹni tó fi ránṣẹ́ sí mi kò kọ orúkọ ara ẹ̀ sí pé lágbájá, donated by lágbájá o, but àwọn akọ donated by ìwé yìí lásán. Ẹ jòkó kẹ́ ronú yín, ẹ̀yin ọmọ Yorùbá. Mo ń sọ eléyìí torí tíyín ni. Àwọn táyé ń tẹ̀lé gbàgbàgbà, they don't love you, they don't like you. Tó bá rẹ́ni tó fẹ́ fẹ́ràn ẹ, èèyàn bíi Sunday ọmọ Adéyẹmọ tó rí pé ìyà tó ń jẹ yín pọ̀ jù, tó sọ̀rọ̀ jáde, èèyàn bíi TB Joshua tó help yín, tó ṣe àánú bí ò tiẹ̀ sọ̀rọ̀ jáde pé Yorùbá nation, ìgbà tó yẹ kó sọ̀rọ̀, àsìkò yẹn ló kú. Mo dẹ̀ bí tó bá yẹ pé TB Joshua wà láyé ọ̀tì náà, a ti máa gbé prophecy yẹn jáde, a ti máa sọ díẹ̀díẹ̀, torí ọmọkùnrin yẹn ó nífẹ̀ẹ́ ìran ẹ̀. Ọlọ́run kó dẹlẹ̀ fún, kó foríjì. Kò sẹ́ni tó gbé gbogbo aláṣẹ níwájú Ọlọ́run. Yorùbá, they don't love you. All they want is how to conquer you, how to destroy you, how to make sure you don't have freedom. Oh, ní freedom láyé until I decided by myself that I want to be free. Ìgbà yẹn ni wọ́n ṣe free lọ́dọ̀ senator tá à ń sọ. Máa sá sá sá. Mo lè proudly, I can boldly tell you that this same senator stole 10 good years nínú ọdún ayé mi. Ọdún 10 ni mo fi tẹ̀lé, tí mo fi ń sìn, tí mo fi ń ṣe gọ̀tún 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 gọ̀tún, tí mo fi ń sátẹ̀lé. I was sacked for 3 good months without salary because of him. I lose many contracts because of him. Inú ẹ̀ ń dùn ní síbẹ̀, mo ṣáà ṣe gọ̀ṣúgọ̀ṣú tẹ̀lé a senator, and I can boldly tell you today that mi ò benefit 200,000 lọ́wọ́ ẹ̀ látọjọ́ tí mo ti mọ̀. Kì í ṣe pé ó ń dùn mí o, but at the same time ó dùn mí, ṣùgbọ́n kò dùn mí mọ́. Ọlọ́run gbé mi pàdé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin olóríire, ẹ̀yin ọ̀tọ̀kùlú èèyàn, ẹ̀yin tẹ́ ẹ ní future, ẹ̀yin tẹ́ ẹ mọ ọ̀la. Ọlọ́run gbé wa pàdé ara wa, àmọ́ tó tọ́, àmọ́ tó yẹ, adẹ̀ ṣe. Ní táwọn ń rò lọ́kàn wọn ni pé kí wá máa tọrọ ẹsẹ̀lẹ̀ sísà, ẹ̀jẹ̀ wá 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 kankan fún wa, ebi ń pa wá sá, ìyà ń jẹ wá sá. Ìdí wọ́n expect nìyẹn. Ọmọ Yorùbá, ẹ ronú yín láròjinlẹ̀. Kí lẹ sọnù? Ẹ ti sọ ògo nù, ẹ ti sọ ògo nù. Ẹ padà sílé kẹ́ ẹ ronú yín láròjinlẹ̀. Ọ̀nà àbáyọ kan ṣoṣo láti lè gba ògo náà padà òní tá a bá gba orílẹ̀-èdè wa aláì láìsí pé Yorùbá dá dúró, ìmọ́lẹ̀ tán sọ nípa ẹ̀yẹn kò lè tàn láyé. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ ooo. Àfi tá a bá dá dúró ní ìmọ́lẹ̀ yẹn lè tàn. Tá a bá dá dúró, ìmọ́lẹ̀ kò sí ìmọ́lẹ̀ níbi kankan. That will be all for today. Ọmọlúkà is my name. Mo kí gbogbo yín, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi pín ètò yìí. Màámi Ajífọwọ́bajé, èwo lẹ́tún kọ ẹrú kéèyù díẹ̀, ẹrú kẹ ẹrú kí you there. Thank you, God bless you. Ó bàjù aṣọ ìsìnkú ìyá olóyè Sunday ọmọ Adéyẹmọ òun rèé o. Ẹ ò, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti dùn wá, tẹ́ ti ràn wá lọ́wọ́, tẹ́ ti tì wá lẹ́yìn. Ojú òní tì yín o. Àjọ láṣẹ pẹ́pẹ́pẹ́, gbogbo aládẹ́gbẹ̀yìn arúgbó wa o. Àní kú ṣáájú àwọn òbí wa o. Àwọn òbí wa ò sì ní fọwọ́ wa gbé wa sí o, láṣẹ Olódùmarè. We appreciate you, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń fún wa. To cut the whole story short, àwọn kan ti rí ọmọ lóra ti mọ̀ pé à ń fún àwọn èèyàn láṣọ yìí, a fi ń ṣèrànlọ́wọ́ fún wọn bẹ́ẹ̀ ṣe ń rà fáwa. Àwọn group kan wá kóra wá ń sẹ̀yìn o, tí mo fẹ́ ká fún láṣọ yìí. Àwọn ẹgbẹ́ ọdẹ ni wọ́n o, àwọn ọlọ́dẹ. Wọ́n dẹ̀ ní group. A nílò ìgàn 10 fáwọn ọlọ́dẹ yìí. Wọ́n dẹ̀ ń tẹ̀lé wa lọ, àjọ ń lọ ní.
Wọ́n á ṣeré, wọ́n á kó bọ́ wọn dání, àjọ lọ. Wọ́n ti sọ pé àwọn máa gbé bọ́ọ̀sì kan. I need 10 rolls for them. Wọ́n tọ́lọ́run bá fi sí lọ́kàn láti ràn wá lọ́wọ́, nọ́mbà mi nìyẹn, 070. Tẹ́ ẹ bá fún wa, gbogbo ti jẹ́ tọlọ́run, màá ṣe fídíò tí n bá lọ fún wọn, ẹ rí, ẹ mọ̀ mí, máa kó fún wọn fúnra wọn náà, máa pín wọn lẹ́gbẹ́, wọn á mọ bó ṣe máa yọ wọ́n ìpa mẹ́ta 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 ló fẹ́ tó wọn ní bí mẹ́rin mẹ́rin, wọn mọ bó ṣe máa pín 10 fún wọn. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á pọ́n yín lé. Lẹ́yìn yẹn, à nídìí aṣọ mọ́, a ti dúró lórí aṣọ, àtúnbọ́sábala tó kàn, abẹ̀rẹ̀ sí ní múra nìyẹn, bá ṣe máa gẹ̀ẹ́tì owó mọ́tò, gbogbo ẹ̀ àṣọ àsopọ̀, ìyẹn ló tún kàn. Just 10 rolls péré ló kù ta ní. Lẹ́yìn 10 yẹn, à nílò aṣọ mọ́. Ibi tá a pín dé yẹn náà ló jóun, ó ti tán. Jésù Olúwa wa, àmín. Ó yá, kọ tiẹ̀ jáde. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, kọ́ kọ́ kọ́, mi ò rọ́wọ́ ẹ̀. Kọ́ jáde jọ tó ṣe ẹ kọ́ sí ìfún mi jọ.